في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nábì, kó máa mọ lórí ẹ̀, kó máa bá àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí ojúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín, Sunna TV Yorùbá, níbi tá a ti ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, tá a ti ń kọ́ra wa ní àwọn àdájọ́ ẹ̀sìn nílànà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. A kí gbogbo wa káàbọ̀ sórí ìdánilẹ́kọ̀ọ́ wa yìí tá a mọ̀ sí Durusun fil Fiqh, ìdánilẹ́kọ̀ọ́ nípa àgbọ́yé ẹ̀sìn. Báwo la ṣe fẹ́ lékún níbi sísin lọ́wọ́ ọba Allah, àwẹ̀ wa báwo ni ó ṣe já tẹ́wọ́gbà, zaka wa, hajj ṣíṣe, gbogbo ìbádà wa pátá, báwo la ṣe ń ṣe nílànà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa ká tó wọnú ìdánilẹ́kọ̀ọ́ wa tòní, a kí àwọn tó yẹ á kí, àwọn tọ́lọ́wọ́ bá Allah ló ń sábàbí re tàfíjọ wa ń ná ọjà lùbáríkà ọjà rẹ̀ yìí. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe. Akínyìn akígbìyànjú yín, akínyìn akí akitiyan yín, kọ́lọ́wọ́ bá Allah kó bá wa kí yín, kó bá ṣàlékún dáadáa yín. Gbogbo lílọ bíbọ yín, ọlọ́njọ́ máa já sí rọrùn. Àgbàgbé Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akínyìn akí àmójútó yín, Ọlọ́run ní dùn yín ládàá ìláyé ń bí kọ̀rọ̀ sáré ní gbangba alkiyama. Àgbàdégbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akínyìn akígbìyànjú yín, Ọlọ́run bá Ọlọ́run bá ṣàlékún dáadáa yín, gbogbo lílọ bíbọ̀ yín ó máa já sí rọrùn. Èyí tá à ń ṣe yìí àní ṣe lásán o, àbá níbi tó lérè bí idnil hayyil qayyum. Àwa kí olóòtú wa Fadilata Dr. Al-Khabir Al-Mushrif Al-Basir Dr. Abdulrahim Shitu Sani. Àwọn náà lólóòtú wa tí wọ́n ń tó tí sì ń gba títò, làákàyè tẹ́ fi ń tó, òye tẹ́ fi ń tó, Ọlọ́run bá Ọlọ́run máa ṣàlékún ẹ̀. Àní ṣe lásán o, Ọlọ́run gba ní ìbáàdà, kò ní dàlú aláyà, lílọ bíbọ̀ ó máa já sí rọrùn bí idnil hayyil qayyum. Àwa fi àwọn dòkítọ́rù wa, olóòtú wa, fi wọ́n kí gbogbo ìjẹ́ olùmọ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá, tí wọ́n ń bá wa sọ̀rọ̀ tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo lílọ bíbọ̀ wa, ọlọ́njọ́ máa já sí rọrùn. Ọlọ́ọ̀bá Allah kó yí olùṣọ́ wa, ká lékún lẹ́sìn, ká lékún ní ìmánì. Gbogbo lílọ bíbọ̀ kó máa já sí rọrùn, tayataya, tọmọtọmọ, tẹbítẹbí bí idhnillahi ta'ala. Àwa gbàgbé ilé agbára, àwọn tí wọ́n ń fi wá hàn tá a fi ń ṣe é wò, tẹ́ ń gbọ́ wa yékéyéké gbogbo bí tẹ́ ẹ bá wà. Akíyín akọkùnrin, akí obìnrin, èyí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run nídùn yín ládàá ẹ o, yóò yọ olùṣọ́ yín, àbá níbi tó lérè. Ọlọ́run yí àwọn ọmọ fún yín, àní ṣe lásán o. Gbogbo apáta àlùjánnà láti gbẹ̀san bí idhnil hayyil qayyum. Àwa kí gbogbo ẹ̀yin bàbá àlùbáríkà, ìyá àlùbáríkà kárí gbogbo ayé, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, lọ́kùnrin ni lóbìnrin ni, gbogbo yín pátá la kí o. Àwa bí Ọlọ́run Ọba Allah, Ọlọ́run tó ṣe wá lẹ́ni tí ń gbọ́ra wa yìí, táwọn wòra wa láyé yìí, Ọlọ́run Ọba Allah kó jẹ́ àmà gbọ́ra wa, ká máa ríra wa báyìí ní ọgbà àlùjánnà. Allahumma amin. Ìdánilẹ́kọ̀ọ́ wa tòní nípa ọ̀rọ̀ ìgbéyàwó.
Èyí tí ó jẹ́ apá kẹwàá ẹ̀, òun la pè àkọlé rẹ̀ ní asọ̀dák, táwa Yorùbá ń pè ní sàdáàkì. Asọ̀dák èdè Lárúbáwá ni. Ìgbà táwa Yorùbá fẹ́ tu, àwa ní sàdáàkì, àwa náà wá sọ Lárúbáwá ń gba ọ̀nà tiwa ni ó ti fún sàdáàkì ẹ̀, ṣó ti gba sàdáàkì ẹ̀? Kí la ń pè ní sàdáàkì? Ìta ń pè ní sàdáàkì lówó orí obìnrin, ẹ̀tọ́ ẹ̀, àjẹmánú ẹ̀, ó la ń pè ní sàdáàkì. Bó bá wù wá, a lè pè ní asọ̀dák. Bó bá wù wá, a lè pè ní almahar. Almahar, bó bá pè ní máàrí, sàdáàkì náà ni. Bó pè ní sàdáàkì, sàdáàkì náà ló ń wí. Bó sì tún pè ní àwọn orúkọ míì tá a rí pé àwọn olùmọ́lá lè pè bí ká pè ní níhìlà. Gbogbo yìí tó bá wò ó pé ó ní ẹ̀tọ́ obìnrin tá a gbọ́dọ̀ fún, tó jẹ́ ẹ̀tọ́ àjẹmánú obìnrin, tá a fi sọ obìnrin di ẹlẹ́tọ̀ọ́ wa, obìnrin tá a fẹ́ fẹ́, tá a fi wá sọ dẹlẹ́tọ̀ọ́ wa pé a nínú orígun pé a fẹ́ obìnrin lánàá tọ́lá àti tànẹ́bì ni pé ká fún ní sàdáàkì ẹ̀. Sàdáàkì yìí òun la fẹ́ sọ ìtumọ̀ rẹ̀ fún wa àtàwọn àdájọ́ tó so mọ́. Àkọ́kọ́ ń bẹ lọ́dọ̀ àwọn olùmọ̀, wọ́n ní asọ̀dáàkù mina sidq, amúsàdáàkì látara òtítọ́. Gbàtọ́ fóbìnrin lẹ́tọ̀ọ́ ẹ̀, ó túmọ̀ sí pé ọ̀fin yé pé tọ̀, mi ò parọ́ pẹ̀lú rẹ̀. Bọ́kùnrin àtobìnrin bọ́bá ńlá wọn jọ ń jáde, àwọn ń ṣe gbá, àwọn ń ṣe, àwọn ń parọ́ tanra wọn, wọ́n ń parọ́ ni, kò tí ì di òótọ́. Kò sì sí àjọ ń jáde nínú òfin Islam. Ìwọ obìnrin tó ń bọ́kùnrin tí èṣẹ́ lẹ́tọ̀ọ́ rẹ̀ jáde, àbí ìwọ ọkùnrin tí ó ń gbé obìnrin olóbìnrin tẹ́lẹ̀ ẹjọ́ ń jáde, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ nínú òfin Islam. Ó sọ di ẹ̀tọ́ rẹ̀, yóò wá di pé ìyàwó rẹ̀ ni, àbí ó sọ dẹlẹ́tọ̀ rẹ̀, yóò di pé òun ọkọ rẹ̀ ni. Bẹ́ẹ̀ bá wá jáde, ẹ wá jáde tọkọtaya. Ó yẹ pé ọkọ òun àti ìyàwó rẹ̀ jọ jáde, ìyàwó òun àtọkọ rẹ̀ wọ́n jọ jẹ́. Eléyìí ní bẹ nínú ẹ̀sìn. Ṣùgbọ́n ká máa ní àjọ ń jáde, ẹlòmíì ò ní ọkùnrin tàṣọkọ rẹ̀ ni àwọn jọ ń jáde ni. Ó tún wáyé sí pé ẹ̀ńtẹ́jọ́ ń ṣe ìranù ni. Bàbá ti já sí pé ẹjọ́ ń jáde ni, ìranù lẹ́ ń ṣe o. Ẹ fẹ́ra yín lánàá tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Láfi ní pé asọ̀dáàkú màkúdù mina sidq, látara òótọ́, mina sidq láti mú. Khilaful kadhib, ó ń túmọ̀ sí pé àparọ́ pẹ̀lú obìnrin, àrìnrìnkùnrin pẹ̀lú obìnrin, àrìn bó ṣe yẹ àrìn nílànà tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú obìnrin la fi sọ́dẹ lẹ́tọ̀ọ́ wa. Eléyìí la ń pè ní sọ̀dáàkì nínú èdè Lárúbáwá. Bàbá wa wọ ọ̀dọ̀ àwọn olùmọ̀ ẹ̀sìn ipe kí la ń pè ní sọ̀dáàkì tá a mọ̀ sí sàdáàkì, wọ́n ní huwal malu alladhi wajaba, huwal malu alladhi wajaba ala zawj daf'uhu lizawja bisababi aqdi nikah. Huwal malu alladhi wajaba ala zawj daf'uhu lizawjatihi bisababi aqdi nikah. Ìtumọ̀ rẹ̀ ni pé huwal mal, ó ní owó, alladhi, owó tó ṣe pé wájàbà ala zawj, ọ̀ranyàn nífẹ̀ẹ́ni tó fẹ́ fẹ́ yàwó, ọkọ tó fẹ́ fẹ́ yàwó, kì í ṣe ó wù mí, ọ̀ranyàn ní fún ọ, dafu'uhu li zawjati, owó yìí kọ́ ọ fún yàwó rẹ̀ tó fẹ́ fẹ́, kó fi sọ́dẹ̀lẹ́tọ̀ rẹ̀, bisábàbí akdinika, látara pé a aso yìgì ajẹ́lẹ́tọ̀ wa, ó máa jẹ́ ìyàwó mi, èmi náà ó máa jẹ́ ọkọ fún ọ. Owó tó o fún ìyàwó rẹ, obìnrin tó o fẹ́ fẹ́ tó fi dìyàwó fún ọ, ìwọ ọkọ, Látara pé ẹ sora yín pọ̀ ńlànà tọ́lá àti tànábì là ń pè ní sàdáàkì. Tá bá wá ní owó, ó lè jẹ́ owó tá a rí pé owó rẹ̀ lóòótọ́, àbí kó jẹ́ nǹkan tó wà nípò tó wúlò, nǹkan owó, nǹkan bàbàrà tá a rí pé nǹkan eléyìí nǹkan tó wúlò ni, tó sì jẹ́ ń tó tẹ́yàwó tá a fẹ́ fẹ́ yìí tó tẹ́ lọ́rùn, tó jẹ́ ń tó wù ú. Wal malu alladhi wajaba ala zawj daf'uhu li zawjatihi bisababi aqdi nikah. Ntí ó jẹ́ sábàbí ẹ̀, ó ní igi tá a fẹ́ so, ó ní igi ó fi so láàfi di ẹlẹ́tọ̀ ara wa nínú àwọn orígun igi ni pé ó fún ìyàwó rẹ tó o fẹ́ fẹ́, obìnrin tó o fẹ́ fẹ́, ó fún ní sàdáàkí ẹ̀. Wasumiya sọdáàkù sọdáàkan li ish'arihi bisidqi ragbati ba'dilihi fi nikah. Níta fi ń pè sàdáàkí ni pé ká lè mọ̀ pé ọ̀fẹ́ fẹ́ ìyàwó lóòótọ́, eléyìí ó níyàwó fẹ́, kò fẹ́ ṣe bàjẹ́, kò fẹ́ ṣe ṣìnà, ó fẹ́ fẹ́ ńlá na tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Láfi máa ìpètọ́ ó fẹ́ ní ṣùlọ́kà, ó sì fún ní sàdáàkí ẹ̀ nílànà tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Sàdáàkí tá ń sọ yìí yàtọ̀ sí ẹrù o. Ká ṣàlàyé ibẹ̀ kó yéra wa dáadáa. Wọ́n tọrọ wọn ní ká rẹrù, agbé ẹrù lọ, agbé ẹrù lọ sílé ìyàwó. Ẹrù tẹ́ ń gbé lọ sílé ìyàwó ẹ̀bùn ni o, kì í ṣe sàdáàkí o. Bàbá ìyàwó kọ́ ló ní sàdáàkí o, ìyá ìyàwó kọ́ ló ní sàdáàkí o, kì í ṣe àwọn ẹbí ìyàwó, bàbá ìyàwó, obìnrin ilé, àwọn kọ́nà ní sàdáàkí. Sàdáàkí huwal malu alladhi wajaba, ó jọra yẹn ala zawj fọ́kọ, daf'uhu li zawjati, ìyàwó ló ní sàdáàkí. Obìnrin tá a fẹ́ fẹ́ ní sàdáàkí. Ẹrù yìí tọ̀ ń dì tálá, àwọn ń fẹ́ epo, àwọn ń fẹ́ yọ̀, àwọn ń fẹ́ kínní, ẹ̀bùn nìyẹn, ẹ̀bùn nìyẹn. Àwọn ẹbí ìyàwó ń yọ̀ sí ọ pé tọ̀, a fẹ́ gba nǹkan báyìí lọ́wọ́ rẹ gẹ́gẹ́ bí ẹ̀bùn. Ìyẹn ṣe sàdáàkí o. Tó rárá àwọn ẹlòmíì tí wọ́n ní àti gbẹ́rù lọ léyàwó, àti gbẹ́rù lọ. Lẹ́yìn ìgbà tẹ́ gbẹ́rù lọ, ṣé igi ti so ni? Ẹ̀bùn tán béèrè lọ́wọ́ yín òun lẹ fún wa, igi ó tí ì so. Òun kọ́ ní igi ó fi so. Ẹ fúnra yín lẹ́bùn nu pé tọ́ afẹ́fẹ́ ọmọ yín o, kán lè jẹ́wọ́ fún yín, kán lè sọ pé ó dáa, àwọn yọ̀ǹda òní yìí tọ́ fún wọn yẹn. Ọ̀dà omi tútù síwájú nìyẹn, ọ fún wọn lẹ́bùn kínú wọn dùn sí ọ. Ìyẹn yàtọ̀ sí sàdáàkí o. Sàdáàkí yìí tá ń wí yìí, ẹ̀tọ́ obìnrin, ẹ̀tọ́ ìyàwó ni. Ìyàwó ló ní, ìyàwó là á fún, ìyàwó ni ó béèrè, ìyàwó náà sì là á fi fún. Ẹwà àwùjọ wa, tábàlà ń so igi, wọ́n máa ní sàdáàkí ẹ tún wo èló ló ń bẹ ń bẹ, èwo ni tí tẹ fẹ́ mọ iye tó wà ń bẹ. Obìnrin tán fẹ́ fẹ́, ẹ̀tọ́ rẹ̀ ni. Tábà ti bí pé tọ ọkọ rẹ̀ ó ti fọ́n sàdáàkí tó ló fóun, ó ti tẹ́ lọ́rùn, só tẹ́ ọ lọ́rùn, ó tẹ́ òun lọ́rùn, tó ń béèrè ló fóun. Èwo lẹ́ máa tú owó lójú agbo, èló ló ń bẹ ń bẹ sàdáàkí rẹ̀? Àṣàkàtì ẹ̀ tún bẹ, wọ́n ní àtìlẹ́yìn sàdáàkí. Èwo làtìlẹ́yìn sàdáàkí? Bẹ́ẹ̀ bá fẹ́ gbowó sápò ara yín, àbẹ́yìn fẹ́ gbowó, ẹ̀yìn àfà tẹ́ fẹ́ jẹun, tẹ́ fẹ́ gbowó ẹni tọ̀ owó táwa fẹ́ gbà, èwo lẹ́ wá ń so mọ́ sàdáàkí? Ṣé ìyàwó tó tán fẹ́ tó lóun fẹ́ gbà ni? Ebe yìí lẹ́ ń gbà, ẹ wá ní àtìlẹ́yìn sàdáàkí. Sàdáàkí dá dúró fúnra ẹ̀. Bẹ́yìn bá lówó kan tẹ́ fẹ́ gbà, tẹ́ fẹ́ fi yọ̀ sí wọn, tẹ̀sí ní fara ní àwọn èèyàn, ó kù sáàrin yín àti wọn. Bó bá tẹ́ wọn lọ́rùn, bí ó bá tẹ́ wọn lọ́rùn, tán bá ní wọ́n fún yín. Ṣùgbọ́n kẹ́ máa so má sàdáàkí, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jọra wọn o. Sàdáàkí tá ń fóbìnrin yìí, Ìyẹn túmọ̀ sí pé tọ̀ fífẹ́ ta la fẹ́ fi ọ, à ń sòdodo pẹ̀lú ẹ lórí ẹ̀, kì í ṣe pa ń tanra wa, bá ń parọ́ tanra wa, àbá fẹ́ ṣèbàjẹ́ pẹ̀lú rẹ̀. Àwọn olùmọ́ni wa yusamma aidan almahar wa nihla, a lè pè ní mahari, mahari òun náà ní sadaki, a sì lè pè ní nihila, nihila òun náà ní sadaki, àti ká pè ní sọdáàkù, àti ká pè ní mahar, àti ká pè ní nihila, nǹkan kan náà là ń sọ. Orúkọ táwọn Lárúbáwá fi ń pè tí Kúránì náà sọ ọ̀tọ̀ọ̀tọ̀ yìí, ṣùgbọ́n nǹkan kan náà ni. Èyí tó wá kù tá a mẹ́nubà ó ní pé kí ni ìdájọ́ sàdáàkì yìí? Torí ara àwọn ẹlòmíì tó ní tọ̀bọ̀n bá ti róbìnrin tó ń fẹ́ fẹ́, pàtàkì jùlọ tó bá jẹ́ ẹni tó ti bímọ rí, ẹni tó ti bímọ rí, àbẹ́ni tó kọ́ kọ́ lẹ̀ àbí tọkọ rẹ̀ ṣaláìsí, yóò wá nítọ̀ yìgì ti so ń ti fún sàdáàkì ẹ̀, yóò wá nítọ̀ èló ni sàdáàkì ẹ̀, àbí kó ló ń gbé àpò 25 fún 25 000 ó ní, yóò wá ní mo ti fún sàdáàkì ẹ̀, ó ti dìyàwó mi. Kò dìyàwó rẹ o. Bí wà tóbìnrin bá jọ ń fúnra yín lówó láàrin ara yín, tó fi wá lọ fẹ́ sọ di ẹlẹ́tọ̀ọ́, kò jẹ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ o. Ìbàjẹ́ ìbàjẹ́ lẹ́ ń ṣe. Kódà kó jẹ́ ẹni tó ti bímọ rí, kó jẹ́ ẹni tó ti bímọ rí, kó jẹ́ ẹni tó ti bímọ rí, àwọn orígun tó so mọ́ yìgì yóò kọ́ àti rí ara àwọn ẹlẹ́rìí, àrí yọ̀ǹda, ìyọ̀ǹda bàbá ìyàwó. Ọ̀rọ̀ ó ti bímọ rí nǹkan kan kò ní, mi ò bùkátà kí n lọ bá bàbá rẹ̀ má. Gbàtọ́ ọmọ ti jẹ́wọ́, ó ti jẹ́wọ́, ṣé ó sọ̀kalẹ̀ lóní sánmà ní ṣe bí àwọn kan ló bí òun náà ló fà tẹ́ fi ń lò wọ́n lòkulò. Ọ̀rọ̀ mo ti fún sàdáàkì ẹ̀ láàrin ara wa náà ni, òun náà ni wo obìnrin ò fi fúnra ẹ níyì. Ṣèbó gbà tí ò lọ tọrọ, tí ò rìn bó ṣe yẹ ó rìn, tí ò ṣe wàhálà, tí ò rẹ́ nìkan kó fẹjú máa, ṣèbó náà ni òfin máa yí rẹ̀. Yín obìnrin, má tara yín lọ́pọ̀. Ẹ tó bó ṣe yẹ tó lánàá tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká fún obìnrin sàdáàkì nìkan kọ́ ní igi o. Ká fóbìnrin ní sàdáàkì nu ẹ̀tọ́ rẹ̀ ó ní nínú yìgì ni, ṣùgbọ́n òun kọ́ nìkan ní yìgì. Ká mọ̀ yẹn bẹ́ẹ̀. Ìdájọ́ sàdáàkì: yajibu ala zawj daf'a al-mal bí mujarradi tamami al-aqd. Tabati ni a àrí àṣẹ aláṣẹ obìnrin pé mo fọmọ mi, ọmọ mi lágbájá, ọmọ mi Hafsa, mo fi fún wọ Ibrahim gẹ́gẹ́ bí ìyàwó. Iznul wali, ìyọ̀ǹda bàbá ìyàwó nù. A sì ráwọn ẹlẹ́rìí méjì, ara àwọn èèyàn méjì nú àwọn mùsùlùmí, èèyàn méjì la bùkátà nú àwọn mùsùlùmí. Gbogbo yìí tí ẹlẹ́rìí ń pé mẹ́wàá mẹ́rin, gbogbo yìí tẹ́ tí gbogbo ń fọwọ́ síwèé òun ẹ̀ẹ́tọ̀ ìyí òun ẹ fi ń gba owó lọ́wọ́ wọn ni. Ẹlẹ́rìí méjì la bùkátà. Kò sì jẹ́ túláàsì kó jásí pé lè bàbá nílé ìyá, kó ṣàtijẹ́ mùsùlùmí. Kàtẹ́rẹ́rẹ́ ẹlẹ́rìí méjì nínú àwọn mùsùlùmí pé tọ́ ajẹ́rìísí pé lágbájá ó di ọkọ tàmàdò, tàmàdò náà di aya lágbájá, ló bá tán. Yajibu ala zawj daf'u al-mal bí mujarradi tamami al-aqd. Tá bá ti so wọ́n pọ̀, tá ti ráwọn orígun igi, ó ti di ẹ̀tọ́ tó jẹ́ dandan kọ́kọ́ kó mú fúnyàwó ẹ̀, ọ fúnyàwó rẹ̀. Kódà kọ́ má tí ì ní, èèyàn ń jẹ gbèsè ẹ̀. Tọ́ ọ bá tí ì ní lọ́wọ́, wa ṣe tẹ́símíyà ẹ̀ ìpè tọ́ èmi lágbájá, mo fún tàmàdò ní sàdáàkíyè báyìí, gbèsè lọ́rùn mi sì fún lásìkò báyìí. Bọ́ọ̀ bá tí ì rí sàdáàkí, yìgì lè so, ṣùgbọ́n làbúdà mina tẹ́símíyà, jẹ́ ká já máa kí lọ fẹ́ fún un.
Ká mọ̀ pé tọ̀ gbèsè ń bẹ lọ́rùn rẹ̀, bọ́ ọ bá kú tọ̀ tí ì san nínú gbèsè tí wọ́n yọ lára rẹ̀ nu owó rẹ̀ ọ̀nù ọjà ìyàwó rẹ̀ ń sàdáàkẹ́ yọ sàdáàkẹ́ ẹ̀. Wala yajuzu isqatuhu. Ọkùnrin ò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ fẹ́ ìyàwó, òun ò sí ní sàdáàkí tó ó fún ipe màá fẹ́, ṣùgbọ́n mi ò ní sàdáàkí kan tí ń fún o. Bóbìnrin bó bá wù ú láti ran ọkùnrin lọ́wọ́ nígbà tó rí i pé kò lágbára, ó lè ràn án lọ́wọ́ ipe tọ̀ ntọ́ fẹ́ fi fún mi ní sàdáàkí òun rèé tí a ti fún mi kójú má tì ọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, kó sọ yìí pé ntọ́ yẹ kó ń gbà ní sàdáàkí, tanazaltu anhu, mo yọ̀ǹda ẹ̀. Tó bá sì ti ló ń yọ̀ǹda ẹ̀, tó bá dijọ́ tí wọ́n fẹ́ so igi, yóò jẹ́ wọ́n mọ̀ yìí pé tọ̀ ẹ̀tọ́ tóun òun ti gbà á àti rí sàdáàkì nù. Ṣùgbọ́n kó wá já sí pé wọ́n kọ́ lọ́ ni ìfẹ́ ọ, ṣùgbọ́n kò sí sàdáàkì kan o. La yajuzu isqatu. A gbọ́dọ̀ sọ pé a fẹ́ fún obìnrin pé sàdáàkì o, a ní fún, a sì fẹ́ jó jẹ́ ìyàwó wa níbi pa yíyan ìyàwó jẹ́ ònìyàn. Wa dalla ala hadha qawluhu ta'ala. Kí lẹ̀ rí pé ọ̀ràn yẹn ní kó fún ìyàwó rẹ̀ tó fẹ́ fẹ́ ní sàdáàkì o, ò gbọ́dọ̀ yẹn jẹ pẹ̀lú ẹ o. Ẹ̀rí lórí ẹ̀ òní ọ̀rọ̀ ọlọ́ọ̀bà Allah tó ní wa atu nisaa sadaqatihinna nihla. Ẹ fún àwọn àyàwó yín ní sàdáàkì wọn lájẹmánú wọn. Wa atu nisa, àwọn ìyàwó yín, ẹ fún wọn sadaqatihin, sàdáàkì wọn níhìlá, àjẹmánú wọn ní ẹ̀tọ́ wọn ní, ẹ gbọ́dọ̀ má ṣaláì fún wọn. Ibẹ̀ lọ́ọ́ ti mọ̀ pé ọ̀ràn yẹn ni àfikọ́ fún wọn ní sàdáàkì wọn. Wa qawluhu ta'ala, ẹ̀rí kejì ó ní ọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah tó ní famastamta'tum bihi minhunna fa'atuhunna ujurahunna farida. Àwọn ìyàwó yín tẹ́ fẹ́ fẹ́, fa'atuhunna ujurahun, ẹ fún wọn ní ujurahun, ay sadaquhun, fa'atuhunna sadaqahun farida, túláàsì ni ó, farida, ẹ̀tọ́ wọn ni ó gbọ́dọ̀ fún wọn o. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah tó ní la junaha alaykum in talaqtumun nisa ma lam tamassuhun aw tafridu lahunna farida. Bẹ́ẹ̀ bá lẹ fẹ́ kọ́yàwó, ma lam tamassuhun, obìnrin tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ tí wọlé tọ̀, pẹ̀lú ògo ọlọ́ọ̀bá Allah, ìdájọ́ lódìdí ń bọ̀ nípa kíkọ́yàwó nínú òfin Islam tá a mú yẹn náà lẹ́yọ̀ kọ̀ọ̀kan tá a ṣàlàyé ẹ̀ fúnra wa bí idhnillahi ta'ala. Aw tafridu lahunna farida, àbí bẹ́ẹ̀ kọ́ ya fún wọn ní sàdáàkì wọn. Ọlọ́ọ̀bá Allah júwe sàdáàkì náà níbẹ̀ yẹn náà. Èyí tá a tún fi kún láwọn ẹ̀rí nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi mọ̀ pé sàdáàkì tó fẹ́ fúnyàwó rẹ̀ ẹ̀tọ́ rẹ̀ ni o, ò sì gbọ́dọ̀ yẹn jẹ́ àjẹmánú rẹ̀ ni o. Bó bá ló ń yọ̀ǹda fún ọ, àbó ṣe ń fi fúyẹ́ fún ọ, mọ́ lóore fún ó ṣoore fún ọ ni. Kì í ṣe pé wọ́n máa pàṣẹ fún yín pé àfikọ́ má fún. Ẹ̀rí lórí ẹ̀ ó ní hadisi Sahal bin Sa'ad radiyallahu anhu qal atat imra'atu nabiyya sallallahu alayhi wa sallam. Anabi jókòó pẹ̀lú àwọn sàhábà ńjọ́ kan, lárábìnrin kan bá wá, faqalat, lárábìnrin yìí bá ní inni wahabtu nafsi lillahi wa li rasulihi. Ó lóun fira òun kalẹ̀ fọlọ́n àtànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Arábìnrin yìí ó wù ú ipe ká nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam kó fẹ́ òun. Ó wá lóun wá òun fira òun lẹ̀ fànàbì kó fòun sáyà. Eléyìí túmọ̀ sí pé arábìnrin yìí kọnu sànàbì pé tọ̀ ànábì ó wù mí Fẹ́ mi, kó máa jẹ́ ọkọ fún mi, kémi náà máa jẹ́ ìyàwó fún ọ. Ààrẹ kọ̀ọ̀kan bẹ̀ pé kò sí láì fi bọ́kùnrin bá wo obìnrin kóbìnrin kọnu sí, kò sí láì fi bẹ́ẹ̀. Ṣùgbọ́n láwùjọ wa yìí, tọkùnrin òfin máa ń fi ọ́ ṣe yẹ̀yẹ́ tí ó máa lù ọ́ lòkulò. Bọ́ bá fẹ́ kọnu sí, ọgbọ́n lọ́ọ́ fi kọnu sí, má sọ direct pẹ̀lú ẹ̀. Tọ́ ọ bá sọ tọ́ ọ lọ direct pẹ̀lú ẹ̀ tó jẹ́wọ́, bọ́ ọ bá wọlé ẹ̀ kò ní máa yí rẹ̀. Èyí tí ó fi máa yí rẹ̀ òun náà ni pé kí wọ́n náà wà láyé ara ẹ̀, ọ̀n wọ́kọ lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe pé kó máa fira rẹ̀ bẹ ọkùnrin. Bá sọ pé mò ń wọkọ, mò ń wọ ẹni tó dáa, mò ń wọ ẹni tó lẹ́sìn, ìyẹn wá kọ́ pé kó máa fira rẹ̀ bẹ́ẹ̀. Bọ́ bá ti ń fira rẹ̀ bẹ́ẹ̀, kò ní máa yí rẹ̀. Òun náà ó lọ ń lọ pé ìwọ lọ gbéra rẹ̀ wá, ìwọ lọ fira rẹ̀ bẹ́ẹ̀. Nígbà tárábìnrin wa bá Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ló wá sọ pé inni wahabtu nafsi lillahi wa li rasulih. Ó lóun fi ẹ̀mí òun kalẹ̀, òun fira òun kalẹ̀ fọlọ́n àtànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Faqal, anabi wa ní ma li fi nisa'i min haja. Èmi ò tún bùkátà obìnrin má, mi ò nídìí ìyàwó má. Nínú riwaya mi, fanadhara ilayha wa sa'ada nadhar. Anabi wo obìnrin tó ní kó fẹ́ òun yìí, anabi ó wo látòkè délẹ̀. Gbà tó wo látòkè délẹ̀ lórí pé tóun kò wo òun. Nínú riwaya mi, anabi sọ pé òun ò nídìí ẹ̀, òun ò fẹ́ fẹ́. Faqala rajulun, ọ̀kan náà sàhábà níbi ìjókòó tó ń wáyàwó, ó rí pé tọ̀ obìnrin ló wá yìí, anabi ni ò fẹ́, ó wò òun. Anabi wa ó wá sọ fún anabi pé zawijniha, zawijniha aw zawijni iyaha, zawijni iyaha aw zawijha iyaya, zawijha iyaya. Ìtumọ̀ rẹ̀ ni pé fífẹ́ mi, èmi bùkátà ìyàwó. Nígbà tó ń rí, qala, lànàbí wa ní àti asauban, ọ̀dà bàbá bùkátà ìyàwó tá a so igi nínú tí igi ó fi lálàáfíà ni pé ó fún ní aṣọ tí ó jẹ́ sàdáàkì, àti asauban, ó fún láṣọ rẹ̀ nu owó náà nù. Owó la fi ń ra aṣọ, nǹkan yìí tó ná ní kíma ni, ó fún láṣọ. Níbi riwaya mi, àti ha wala khatama min hadid, kódà kó jẹ́ òrùka ló ní, ntọ́ ọba ní tọ́ lágbára fi sọ́ di ẹlẹ́tọ̀ rẹ̀. Ibi tá à ń lọ gan nù ló fi wá di pé tọ̀ ànábì ní ọkùnrin yìí tó fẹ́ obìnrin tó múra tó gbéra rẹ̀ wá yìí, ànábì ní tí ó fi sọ́dẹ lẹ́tọ̀ọ́ òun ni pé nínú ẹ̀tọ́ tóbìnrin yẹn bùkátà pẹ̀lú póbìnrin yẹn ló wù ní wọ́kọ́ ọgbọ́rọ̀ fún sàdáàkì ẹ̀ àti asauban. Ẹ̀rí àkọ́kọ́ nu súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni ẹ̀. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì òní hadith Anas bin Malik radiyallahu anhu anna rasula sallallahu alayhi wa sallam ra'a ala Abdulrahman bin Auf asara za'fran. Anabi rí pé Abdulrahman bin Auf ó jọ pé ó ṣe fẹ́ ìyàwó tuntun, ó rí àwọn orí pa òórùn gidi kí ni pé àyẹ̀dá yìí pé ọkọ tuntun lélẹ́yìí, ó ṣe fẹ́ ìyàwó tuntun. Faqala nabi, anabi wa bá ṣàwàdà pé a mahyam mahmam, ìpè a mahyam, báwo ló ṣe rí, ọmọ dùn wò, ìmúra rẹ̀ ó máa dáa, yaani ma sha'nuka wa ma amr, kí ni ń ṣẹlẹ̀, kí ni ń ṣẹlẹ̀ tó ṣe wò báyìí, kí ni ń ṣẹlẹ̀, ṣe tuntun kan wà ní. Faqala ya Rasulallah, ló wá sọ pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tazawwajtu muratan, mo ṣe fẹ́yàwó ni, mo fẹ́yàwó kan ni. Faqal, lànàbí wa ni ma asdaqataha.
Sọ fún ní sàdáàkì ẹ̀? Qala, ló wá ní waznu nuwati min dhahab, òun fún ní òṣùwọ̀n kan nínú góòlù, òun lòun fi fún ní sàdáàkì ẹ̀. Faqal, lànàbí wa ní barakallahu laka, Ọlọ́run fún àlùbáríkà sí i. Ànábì wa kọ́ alẹ́ kọ́ pé awlim walau bishat, ọba fẹ́yàwó ń gbà míì tí ẹ máa pé àpèjẹ káwọn yẹn lè máa pọ̀ fẹ́yàwó papèjẹ, ṣe wàlímàtù nìkà. Ọtí so igi lóòótọ́, ṣùgbọ́n pé ṣe wàlímà nìkà pé a fẹ́ ṣe àpèjẹ, walau bishat, kódà kó jẹ́ran kékeré kan, ewúrẹ́ kan lọ́ọ́ pa láwa wá pẹ̀lú ẹ̀ láà jẹun nínú wa ó dùn. So eléyìí ni nta Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó kọ́ Abdulrahman bin Auf. A sinmi díẹ̀, a wá padà wá láìpẹ́ ibi idhnil hayyil qayyum.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa yìí tí a ń bá bọ̀ nípa ọ̀rọ̀ sàdáàkì, ipe sàdáàkì àjẹmọ́nú obìnrin ni, obìnrin sì láà fún. Sàdáàkì ọ̀ranyàn ni, ọkọ yóò fún ìyàwó rẹ̀ láti sọ́dẹ̀lẹ́tọ̀ rẹ̀. Àwa ń jẹ́ ó yé wa àwọn ẹ̀rí inú alukuran àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àfúnra wa ní ẹ̀rí àkọ́kọ́ nu sunna tó jẹ́ hadisi Sahal bin Sa'ad, ní arábìnrin kan tó wù pé kó ń fi anabi ṣọkọ, kó ń jẹ́ aya lọ́dẹ̀dẹ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ṣùgbọ́n kò wù anabi láti fẹ́. Ṣùgbọ́n níbi ìjókòó yẹn, a rí ọ̀kan nú àwọn sọ̀hábà tó wà pẹ̀lú anabi tó wù pé tọ̀ ká anabi fífóun. Anabi sì sọ pé tọ̀ kò sí tó burú mbẹ̀, ó bá ti ní tí ó fi fún ní sàdáàkì tí ó fi jẹ́lẹ̀tọ̀ ẹ̀. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì ó ní Abdulrahman bin Auf. Anabi rí ní súra kan tó ṣe é wò, lànàbí wa ní kí ní ṣẹlẹ̀, ọmọ dùn ọmọ ṣe é wò ni wọ́n sọ fún anabi ká mo fẹ́ yàwó, mo ṣe fẹ́ yàwó ni. Lànàbí wa ní sọ fún sàdáàkì ẹ̀ lóní bẹ́ẹ̀ ni òun fún láwọn òṣùwọ̀n kan nu góòlù olófin fún sàdáàkì. Lànàbí wa ṣàdúà fún anabi wa ní barakallahu lak, ọlọ́ọ̀bá Allahu falùbáríkà sí ìyàwó tó ṣe wà áwòlìm wala òbí ṣá. Ẹ̀kọ́ tí ń tún kọ́ ni pé bọ́bá ti gbéyàwó bẹ́ẹ̀ máa ṣe wàlímàtù nìka. Wà áwòlìm wala òbí ṣá, ṣe wàlímàtù nìka pé àpèjẹ pé mo fẹ́ yàwó, wala òbí ṣá, kódà kó já sí pé ẹran kékeré kan lọ́ọ́ pa, ṣàpè àpèjẹ. Eléyìí jẹ́ ẹ̀rí tá a fi mọ̀ pé sàdáàkì káfóbìnrin ẹ̀tọ́ rẹ̀ ní ọ̀ranyàn sí ni. Ẹ̀rí náà alukur'an àti sunna la kà fúnra wa o. Wa ajma almuslimuna ala mashru'iyyati sadaki fi nikah. Àpapọ̀ àwọn olùmọ̀ àwọn náà wà lórí pétọ́ kásán sàdáàkì yìí níbi igi ìlànà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Èyí tó wá kù tó jẹ́ ọ̀ranyàn tá gbọ́dọ̀ mẹ́nu bà ó ní pé ó kéré pin èló ni ṣé sàdáàkì ó níye ìpẹ̀tọ̀ bàbá fẹ́ fóbìnrin sàdáàkì iye báyìí ni ó kéré pin, bàbá sì fẹ́ fún sàdáàkì iye báyìí ni ó pọ̀, ó pọ̀ jù, iye báyìí ló gbọ́dọ̀ jẹ́, ó wá kéré pin iye báyìí ló gbọ́dọ̀ jẹ́. Ìyẹn là ń pè ní haddu sọdák. Kí ni ààlà sàdáàkì tá à ń sọ̀rọ̀ yìí? Àwọn olùmọ̀ọ́ni la hadda li aqalli sọdák wala aksari. Sàdáàkì tó jẹ́ àjẹmọ́nú obìnrin, ẹ̀tọ́ obìnrin, Kò sí ààlà fún pé ó kéré pin iye báyìí ló gbọ́dọ̀ jẹ́, kò sì sí ààlà pé ó pọ̀ jù iye báyìí ló gbọ́dọ̀ jẹ́. Fakullu ma sahha an yakuna thamanan aw ujratan sahha an yakuna sadaqan. Gbogbo ń tá a bá lè ṣe, tá a bá lè sọ pé eléyìí ni owó thamanan, àbí eléyìí ni ẹ̀tọ́ tá a lè fún yàn tó sì jẹ́ nǹkan tó ṣe é wò tó pọ́n nílé, sahha an yakuna sadaqan, òun náà la fi lè ṣe sadaki. Ẹ̀ máa ra àwọn tọ́lọ̀ ń bá kẹ́ngbà míì yóò ní sadaki ìyàwó tóun òní hajj. Wọ́n bá ní sadaki ìyàwó rẹ̀ tó fẹ́ fún ìyàwó rẹ̀ ní hajj, bó bá sọ ẹ ní àkọọ́lẹ̀ kó kọ́ pé òun sọ báyìí ń jọ báyìí, kó sì kó fi ọwọ́ sí i, kó mọ̀ pé gbèsè hajj ń bẹ lọ́rùn tóun. Àbí sadaki ìyàwó tóun ní umra, ipe kó lọ umra. Bó bá sì fẹ́ ní kó lọ umra àbí kó ṣe hajj, kó yanjú ẹ̀, kó sọ kó kúnná. Umra ọdún wo, umra oṣù wo, hajj ọdún wo, kó sọ kó kúnná nítorí gbèsè ní lọ́rùn rẹ̀, ẹ̀tọ́ tó gbọ́dọ̀ fún ìyàwó rẹ̀ ni. Li qawlihi ta'ala, kílẹ̀ ẹ̀rí lórí pé gbogbo ń tó a bá ti lè rí pé eléyìí samanan, a lè kà kún owó tá a sì lè fi ṣe owó ọ̀yà tó jẹ́ nǹkan tá a lè fún yàn náà la lè fi ṣe sadaki. Òní ọ̀rọ̀ ọlọ́ọ̀bà Allah tó ní wa uhilla lakum ma wara'a dhalikum an tabtaghu bi amwalikum. Mahalu shahid, an tabtaghu bi amwalikum, pẹ̀lú owó yín. Fa utliqa almal, bàtà sọ̀rọ̀ owó, ó tún wáyé pé wọ́n dárúkọ owó náà mutlak. A sọ pé iye báyìí ló gbọ́dọ̀ jẹ́, àbí náírà ní kọ́ fún, àbí sẹ́fà ní kọ́ fún, dọ́là ló gbọ́dọ̀ gbà, ilé ló gbọ́dọ̀ fún, ọkọ̀ ló rà fún, hajj ló gbọ́dọ̀ lọ, góòlù báyìí ló gbọ́dọ̀ fún. Fa utliqal mal, gbogbo tó bá ti jẹ́ owó. Walam yuqaddar bihaddin mu'ayyan, wọ́n á sọ pé iye báyìí ló gbọ́dọ̀ kéré sí, kò gbọ́dọ̀ kéré sí iye báyìí, kò gbọ́dọ̀ ju iye báyìí lọ, torí pé antabitahu bí amwalikum, utliqal mal, wọ́n á sọ pé báyìí ló kó pọ̀ sí, báyìí ni kó kéré sí. Àti hadithu Sahal bin Sa'ad yìí tá a kà síwájú yẹn, tó já sí pé nínú riwaya mi, anna nabiyya sallallahu alayhi wa sallam qala lil mar'ati alwahibati nafsiha a'tiha walau khataman min hadid. Nígbà tí arákùnrin tó ní zawijniha aw zawijni iyaha, obìnrin tó ló ń fẹ́ lọ́kọ yìí tó sí lọ́wọ́ bùkátà, èmi bùkátà, zawijni iyaha, fífún mi jẹ́ ń fi sáyà. Anabi wa sọ pé a'tiha walau khatama min hadid, fún kódà kó já sí pé òòka tí wọ́n ṣe látara hadid, irin, òun lọ́ọ́ fi fún, tí ó jẹ́ nǹkan tá a rí pé olóyìn náà ń tọ́ lágbára ni, tó sì níyì, ta lè tó náà lè wà, tó lè jẹ́ bí owó fún fi sọ́dẹ̀lẹ́tọ̀ rẹ̀. Fadalla hadha ala jawazi aqall ma yutlaqu alayhi mal. Eléyìí túmọ̀ sí pé gbogbo ń tá bá ti lè pè lówó, ó kéré ni, ó pọ̀ ni, òun náà la fi lè ṣe sàdáàkì. Wa dalilu ala annahu yajuzu walau kana kasiran. Tá bá ń sọ̀rọ̀ sàdáàkì pé tọ̀, ó kéré ni, ó pọ̀ ni, kílẹ̀ rí pé bọ́lọ̀ ń bá ṣe kẹ́ ọ sí náà ni kò ṣe jẹ́ kí ìkẹ́ yẹn yọ níbi sàdáàkì tó bá fẹ́ fún obìnrin. Ẹni tọ́lọ̀ ọba kẹ́ tó lówó rẹpẹtẹ, ó nílé, ó ní mọ́tò, mílíọ̀dẹ́ ni àbí owó rẹpẹtẹ ní bẹ lọ́wọ́ ẹ̀, ní wọ́n á ní sàdáàkì wo ló fẹ́ fóbìnrin lọ́wọ́ lòun fún ní 50 000 àbí 100 000, 100.
Torí pé oore tọ́lọ̀ ń ṣe fún ọ fi hàn, ọ̀pá oore Ọlọ́run Ọba Allah ọ̀pá má ọ̀yà aláìmoore sọ́lọ́run Ọba subhanahu wa ta'ala. Gbàtọ́lọ̀ ń kẹ́ ọ̀hún, fìkẹ́ tọ́lọ̀ ń kẹ́ ọ̀hún fi hàn, fún lówó tó níye, fún ní nǹkan tó ṣe pàtàkì tínú tiẹ̀ náà ó dùn pé ta ó mọ iyì mi. Bọ́lọ̀ ń bá wa kẹ́ ọ fìkẹ́ hàn, fún ní tó pọ̀. Bọ́lọ̀ ń bá kẹ́ ọ, kí lè rí lórí pé a lè fóbìnrin ní tó pọ̀ bọ́lọ̀ ń bá kẹ́ ọ bí púpọ̀ bá ń bẹ lọ́wọ́ rẹ̀? Ó ní ọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah tó ní wa in aradtum istibdala zawji makana zawj wa ataytum ihdahunna qintara fala ta'khudhu minhu shay'a. Wa in aradtum istibdala zawji makana zawj. Bẹ́ẹ̀ bá fẹ́ kọ inú ìyàwó mẹ́rin tó ti pé, ẹ fẹ́ kọ̀ ọ́ lẹ̀, ẹ wá fẹ́ míì kó fi pé mẹ́rin, mẹ́rin níbẹ̀ lọ́wọ́ rẹ̀, ó wá kọ̀ọ̀kan lẹ̀, ó jẹ́ mẹ́ta, ó tún wáyé pé àyè kan ti yọ́ lẹ̀, ó wá fẹ́ míì fi rọ́pò. Ìyẹn ni istibdalu zawj makana zawj o. Kì í ṣe pé a lè fẹ́ ju mẹ́rin lọ o. Ipe bàbá fẹ́ fẹ́ ju mẹ́rin lọ, márùn-ún, mẹ́fà, nǹkan kan, ipe tọ̀ yóò kàn wà lórí ọwọ́ rẹ ni, yóò wà nulẹ̀ rẹ, ọ̀ní súnmọ́, ọ̀ní ṣe kínní kan, ìyẹn kọ́ wọ́n kọ́ lẹ́ni o. Wa in aradtum istibdal zawj makana zawj, ay idha aradtum talaq ihda zawjat, nínú yìí tó ti wà lọ́wọ́ yín tó ti pé, tẹ́ fi ráyè tí mi ò fi wọlé, tẹ́ sì bẹ̀rù Ọlọ́run Ọba Allah lórí ẹ̀, kí ẹ ṣe pé ọkàn máa kọ obìnrin torí ìfẹ́ nú. Wa ataytum ihdahunna qintara, ibẹ̀ yẹn ni ẹ̀rí pétọ̀ ẹ sì ti fún wọn lówó tó pọ̀. Tá a bá ń sọ qintar, huwa al-malul kathir, owó tó pọ̀ là ń pè ní qintar. Ẹ sì fún wọn lówó tó pọ̀. Fala ta'khudhu minhu shay'a, ẹ gbọ́dọ̀ gbà nǹkan kan nínú tẹ́ fún wa. Ọ̀ní nígbà tó wá kọ obìnrin lẹ̀, tó yẹ pé nígbà tó fẹ́ fẹ́ sàdáàkì tó fún mílíọ̀nù 10 ni, bíríkì 10 lọ fi fún sàdáàkì. Ìgbà tó wá lọ ọkọ̀ lẹ̀ ń sìn wá ní kó dá bírí owó tó fún kó dá padà fún ọ. Fala ta'khudhu minhu shay'a. Ọlọ́wọ́ bá aláàlẹ́ gbọ́dọ̀ gbá o, ó ti di àjẹmọ́nú wọn o, ẹ̀tọ́ tiwọn ni o. Ọ̀lẹ́ nígbà tó wá kọ́ tán kọ́ wa tún wá gba owó náà padà, èèwọ̀ ni o. Wal-kintar wal-malul kathir, owó tó pọ̀. Eléyìí túmọ̀ sí pé bọ́lọ̀ ń bá ṣe gbà ọ́ láàyè, ìwọ tó fẹ́ fẹ́ yàwó, bẹ́ẹ̀ náà ni ọ ṣe fi ìkẹ́ Ọlọ́run tí ń bẹ lára rẹ fi hàn bí sàdáàkì tó fẹ́ fóbìnrin. Ara àwọn ọ̀ràn míì tó já sí pé owó ńlá náà fi ń fóbìnrin sàdáàkì, ẹlẹ́gbẹ́ pé wọ́n ń ta obìnrin ni. Àyè ta obìnrin nínú òfin Islam, àyè ta tẹ́ wàá gba gbogbo owó lọ́wọ́ ẹ̀, tí wàá já sí pé àrà tó bá wù ọkùnrin yẹn ni ó fi dá, yóò máa sọ pé ṣe bóun ti sanwó. Obìnrin tá a fẹ́ iṣẹ́ rú tààrà àrà obìnrin rárá àrà. Àwọn òbí ẹ̀ náà lòbí ẹ̀, bàbá ẹ̀ náà ni bàbá ẹ̀, ìyá ẹ̀ náà ni ìyá ẹ̀. Ẹ̀tọ́ tó yẹ ó ṣe sóbí yóò ṣe fáwọn òbí. Ṣùgbọ́n gbà tó lọ́kọ, ìwọ ọkọ abẹ́ àṣẹ rẹ ní bẹ, ọ sì gbọ́dọ̀ jókòó lu Ọlọ́run Ọba Allah látara àwọn òbí ẹ̀. Ṣùgbọ́n kan máa wò yí pé à ṣebí yẹ báyìí ni mo san, ojú tiẹ̀ náà ó sì rí mẹ́wàá, gbogbo ẹ̀ nígbà lára rẹ̀. Àwọn àràn tán máa ń gba owó púpọ̀, ẹ rí i pé àwọn àmì bó bá ṣe wù wọ́n ni wọ́n ṣe máa ń lo obìnrin náà, torí yóò wò pé òun kúkú náwó lórí ẹ̀, owó tó ná lórí ẹ̀ ó yẹ kó ná ṣiṣẹ́. Bẹ́ẹ̀ náà ni láwùjọ wa náà, bá a bá fóbìnrin sàdáàkì, sàdáàkì rọrùn lọ́dọ̀ àwa Yorùbá púpọ̀. Àwa Yorùbá, èló la fi ń fẹ́yàwó, èló la ná lórí ìyàwó? Ipò fẹ́fẹ́ yàwó, tó bá jẹ́ bí ìyàwó tálágbọ́yé, Ó lè já sí gbogbo tẹ́ fi tẹ́ ṣe ń yìgì, gbogbo náwó tẹ́ ṣe, ó lè má ju 100 kan lọ. Kódà láwùjọ mi, ó lè má tọ́ 100 kan tó fi fẹ́ yàwó. Sọrí pé ìrọ̀rùn ló bá wá. Ṣùgbọ́n ńgbà tówó tó fi ń fẹ́ yẹn tí ò tó nǹkan náà ní ọjọ́ máa yí ẹ̀. Lọ́kàn wa ń kọ obìnrin, ó ń kọ obìnrin pé mo kọ́, mo kọ́ gbà tó ti mọ̀ pé owó tó ná lọ́wọ́, tó ná lé lórí ò tó nǹkan, bọ́ ọ bá pàdánù ẹ̀ kò lè dùn ọ́. Ṣùgbọ́n tó bá já sí pé owó ńlá ló ná lórí ẹ̀, tó bá fẹ́ kọ́ ọ tuntun ra rẹ̀ wò pé ha, iye báyìí mà ló gbà lọ́wọ́ mi, ṣé bẹ́ẹ̀ náà ni ó máa lọ ni? Ìwọ náà ó tuntun yẹ̀ wò pé à má má jẹ́ ń hanra mi lé ma, eléyìí tí mo ń ṣe yìí, èmi ní ń fìtínà ara mi. Ó tuntun ra rẹ̀ yẹ̀ wò. Alhikma min mashru'iyyati sadaq. Kí ló fà á tí Islam fi ní a gbọ́dọ̀ fún obìnrin ní sadaki ẹ̀? Àkọ́kọ́ ń bẹ̀ òní alhikma min tashri'i sadaq idhar sidq ragbati zawj fi ma'asharati zawjatihi mu'asharatan sharifa. Ó fi hàn pé tọ́ ó fẹ́ fẹ́yàwó rẹ̀ bó ṣe tọ́ bó ṣe yẹ, ó sì pàtàkì ẹ̀, ọmọ yìí ẹ̀, ọmọ àpọ́nlé ẹ̀, ọmọ pé èèyàn ni, bá ṣe bí ọ̀nà bí òun náà, àwọn òbí ẹ̀ sì tọ́ bó ṣe yẹn á tọ́, ó sì gba títọ́. Gbà tí wọ́n wàá sọ dìyàwó, ọ gbọ́dọ̀ fún ní ẹ̀tọ́ ẹ̀ kínú ẹ̀ dùn. Wa bina hayatin zawjiyatin karima. Bọ́kùnrin bá ṣe dáadáa síyàwó ẹ̀, ó fún sàdáàkì tínú ẹ̀ dùn, inú obìnrin yẹn ó dùn sọ́kùnrin, yóò sì fira rẹ̀ ńlẹ̀ fọkùnrin yẹn, yóò yọ́nú sí i, wọ́n máa lo ìgbésí ayé tó dáa papọ̀. Hayatu wọn wá jẹ́ hayatu karima. Kama anna fihi izaza lil mar'a. A tún fi pàtàkì obìnrin ni, a fi hàn pé obìnrin kì í ṣe ẹni yẹ̀yẹ́, obìnrin kì í ṣe ẹni àbùkù, obìnrin ẹni àpọ́nlé ni. Bá a bá tiẹ̀ fẹ́, a gbọ́dọ̀ mọ iyì ẹ̀. Bá a bá tiẹ̀ fẹ́, a gbọ́dọ̀ fún lẹ́tọ̀ọ́ ẹ̀. Bá a bá tiẹ̀ fẹ́, a gbọ́dọ̀ fún lówó orí ẹ̀. Izaza lil mar'a wa ikraman laha, àfipọ́nlé, àfi pàtàkì ẹ̀. Wa tamkina laha min an tata'ayyaha lizawaj bima tahtaju ilayhi min libasi wa nafaqat. Gbogbo tó bá bùkátà, ó fẹ́ ra ni, ó fẹ́ wọ̀ ni, bàtà ni, aṣọ ni, n tó wù láti fowó ṣe, sàdáàkì tó bá fún yóò fi ṣe, inú rẹ̀ ó sì dùn. Gbogbo àti bá ń rí nǹkan yẹn, yóò máa wí pé ẹ̀tọ́ tó ń tọkọ tó ń fi sọ òun dẹ́lẹ́tọ́ ẹ̀ ó lòún rí i. Àkíyèsí tá a fẹ́ pera wa ń bí ni pé ìgbà míì àwọn bàbá ìyàwó òní ó sọ pé òun fẹ́ gba sàdáàkì fọ́mọ tòun, pàtàkì jùlọ tó bá rí i pé ọmọ yìí á máa tijú púpọ̀, torí ọmọ míì tó bá tiẹ̀ jọ́ ọmọ ge èyí tí ò lọlé ọkọ kan rí, tó bá ní kí ni sàdáàkì tó fẹ́ gbà, ó lè máa wá fẹ́ aṣọ iye kan lówó kan tí ó lè tó bá ti fún mi lápò 10, bó bá ti fún mi lápò 5, ó ti tó mi. Táwọn òbí ẹ̀ sì mọ̀ pọ́lọ̀ ń kẹ́ ọ, káwọn òbí ẹ̀ wá rí i pé àfi káwọn dá sí i, káwọn á bá a gba ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ rẹ̀, kò sí láì fi ń bẹ̀. Tán bá rí i pé Ọlọ́run kẹ́ ọ, má wàá yàn án jẹ, owó báyìí ni ọ fún un, tọ́ ọ sí lágbára àti fún un tí ò múnira wá, wọ́n lè dá sí i. Tán bá gbà yẹn, wọ́n bá a gbà á ní kí n ṣe pé àwọn náà gbà fúnra wọn, ẹ̀tọ́ ọmọbìnrin ní owó rẹ̀ ni. Ṣùgbọ́n bóyá ìtìjú ni òjò lè sọ̀rọ̀, àbó sọ fún bàbá yìí pé tọ́ ẹ bá mi béèrè pé mo fẹ́ nǹkan báyìí. Bàbá ó máa sọ pé ọmọ mi lágbájá tó o fẹ́ fẹ́, ó ní nǹkan báyìí lòun fẹ́ ní sàdáàkì, àbí bẹ́ẹ̀ kọ́? Yóò ní bẹ́ẹ̀ ni, ọ sì fún ìyẹn, kò sí nǹkan tí tó burú ń bẹ̀. Kí ló wá dé tó já sí pé àwa ọkùnrin là ń fóbìnrin ní sàdáàkì?
Obìnrin kọ́ ní ń fún ọkùnrin ní sàdáàkì, àwa ọkùnrin àwa là ń fóbìnrin ní sàdáàkì. Eléyìí túmọ̀ sí pé ja'ala al-islamu sàdáàkì ala zawj, ọlọ́kùnrin, ìwọ ọkùnrin, wa atu nisa, ẹ̀yin ọkùnrin, wa atu nisa sadaqatihinna nihla, ẹ̀yin ọkùnrin ẹ fáwọn ìyàwó yín, ẹ fún wọn sàdáàkì wọn, àjẹmánú wọn ni ẹ̀yin lẹ́ fún wọn. Ragbata minhu fi siyanati al-mar'a ala an tumtahan karamatuha fi subli jam'i al-mal alladhi tuqaddimuhu mahra lirrajul. Eléyìí lọ́ọ́ fi pàtàkì obìnrin, lọ́ọ́ fi hàn pé ọmọ yìí rẹ̀. وهذا يتفق مع المبدأ التشريعي في أن الرجل هو المكلف بواجبات النفقة دون المرأة. Ìyẹn lọ́ọ́ fi hàn pé tọ̀, ìwọ ló fẹ́ máa gbọ́ bùkátà obìnrin tó fẹ́ fẹ́ yàwó, òní ó gbọ́ bùkátà ìyàwó, ẹ̀tọ́ rẹ̀. À ń bọ̀ wá bí huquq zawjayn, huquq zawj, huquq zawja, huquq mushtaraka baynahuma. À ń bọ̀ wá bẹ́ẹ̀, ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe lọ́jọ́ wájú, gbogbo ẹ̀ lámẹ́nu bàbí idhnillahi ta'ala. Eléyìí túmọ̀ sí pé ọkọ yẹn òní ó máa gbọ́ bùkátà, ọkùnrin ní ń gbọ́ bùkátà lé. Ar-rijalu qawwamuna 'ala an-nisa bima faddala Allahu ba'dahum 'ala ba'di wa bima anfaqu min amwalihim. Ọ̀yẹ́ sọkọ tọkàn jókòó lé, wọ́n kàn jókòó lé, ọwá ń sùn, ọwá ń ró tó wẹ̀nù, ọwá jókòó sábẹ́ igi, ẹ máa ta lúdò, ẹ máa ta, ìyàwó wa sán lọ, ló wá ń dààmú kiri nú òrùn, ìwọ wá ń bẹ́ẹ̀ bó ń bá ṣe wàhálà dé, yóò wá dáná, ìwọ wá ọ wá dẹnúlẹ̀, ọ máa jẹun. Ọ̀yẹ́ sọkọrí. Ìṣàár bitakalifi zawjiyya binafaqat, wajibatu nafaqat ala rajuli duna almara. Ìwọ ọkùnrin lójú ọ̀ràn ẹ̀yàn kọ́ síbẹ̀, bóbìnrin bá ràn ọ́ lọ́wọ́ lórí ẹ̀, ó ràn ọ́ lọ́wọ́ ni, kì í ṣọ̀ràn ẹ̀yàn kó ràn ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n obìnrin alálùbáríkà, obìnrin rẹ̀ tó níbẹ̀rù Ọlọ́wọ́ bá Allah, bó bá rí pókù díẹ̀ káàtó fọ́kọ tóun, ó lè ràn án lọ́wọ́ lórí ẹ̀. So ẹ̀kọ́ tí Islam fẹ́ kọ́ wa nu pé sàdáàkì tó fún yẹn, ó fi mọ̀ pé ìwọ lọ́ọ́ máa ná. Jíjẹ mímu rẹ̀ ọrùn rẹ̀ ni, ilé tẹ̀ ń gbé ọrùn rẹ̀ ni, aṣọ wíwọ̀ rẹ̀ ọrùn rẹ̀ ni, ìtọ́jú àwọn ọmọ ọrùn rẹ̀ ni, bórẹ̀ bórẹ̀ àwọn ọmọ ìwọ náà ni. Biwajibati nafaqa, gbogbo níná ọrùn rẹ̀ ló wà. Bó bá wá ràn ọ́ lọ́wọ́ lórí ẹ̀, tó gbé àpò méjì kalẹ̀, tó bẹ́ẹ̀ fi 20 pọ́ùn fi kún, ó ràn ọ́ lọ́wọ́ lórí ẹ̀ ni. Ṣùgbọ́n kì í ṣe pé ẹ máa jọ pín nínú àdánwò tá a kan pé tọ̀, ìwọ náà ń ṣiṣẹ́, èmi náà ń ṣiṣẹ́ ni o. Ọkọ ní sọ fún ìyàwó rẹ̀ o, ó jọ pé àwọn jókòó pé tọ̀, àjọ ń ṣiṣẹ́ ni, ọ̀ ń gbowó, èmi náà ń gbowó. Bó bá rí bẹ́ẹ̀, ọmọ báyìí wọ́n lọ́ọ́ máa tọ́ iléèwé rẹ̀, ọmọ eléyìí èmi ní máa sanwó iléèwé rẹ̀. A wá sọ di pé níta jọ ń pín. Ìwọ ọkọ, ẹ̀tọ́ rẹ ni, kì í ṣobìnrin. Kọ́ lè mọ̀ pé tọ́ rẹ nìyẹn òní Islam fi ní kọ́ tètè lè mọ̀ ń gbà tó o bá fẹ́ fún sàdáàkí pé ìwọ lọ́ọ́ máa fún un ni ó máa gbà, ìwọ lọ́ọ́ máa fóbìnrin, obìnrin ni ó gbà, kì í ṣe pé obìnrin ni ó fún ọ, ìwọ lọ́ọ́ gbà. Ẹ̀tọ́ yẹn, ẹ̀kọ́ yẹn ni Islam fẹ́ kọ́ wa. Milkiyatu sọdák, sọdáàkù táwọn sọ yìí, sàdáàkì ta ló ní? Asọdáàkù milku li zawjati wahadaha, ìyàwó ló ní o. Sàdáàkì tán fún ìyàwó kì í ṣe ń tẹ̀yìn bàbá ìyàwó jọ pín pẹ̀lú ẹ̀ o. Sàdáàkì tán fún ìyàwó, ẹ̀yin ilé obìnrin ilé ìyàwó gbọ́, bàbá ó gbọ́ nǹkan kan, ẹ̀yin kọ́ lẹ fẹ́ bá a pín o.
Ẹrù tẹ́ tọrọ tá dì wá fún yín, àjẹmánu tí ń nù. Ṣùgbọ́n sàdáàkì milku li zawjati wahdaha, ìyàwó ló ní o. Wala haqqa li ahadin fihi min awliyaiha. Kò sẹ́nìkan tó lẹ́tọ̀ọ́ sínú àwọn èèyàn rẹ̀, tó fi kan bàbá ẹ̀, tó kàn yá ẹ̀, kò lẹ́tọ̀ọ́, ẹnìkan kò lẹ́tọ̀ọ́ sí i. Wa in kana lahum haqqu qabdihi, ṣùgbọ́n wọ́n lè bá a gbà á tán bá rí i pé bọ̀ obìnrin yìí, ọmọ yìí ó ń tijú àbí kò mọ bí ó ṣe béèrè, wọ́n lè bá a gbà á. Illa annahum yaqbidunahu li hisabiha wa milkiha. Wọ́n gbà á fún ni, kì í ṣe pé àwọn wàá gbà ni wọ́n wàá nà rárá. Wọ́n gbà á fún ọmọbìnrin tán fẹ́ fẹ́ ni. Kílẹ̀ tọ́ lórí ẹ̀? Ọlọ́wọ́ bá Allah ní fa in tibna lakum an shay'in minhu nafsan fakuluhu anihan mariya. Ọmọ yín tó bá wá fún yín nínú ẹ̀ tó bá wù, àbí bẹ́ẹ̀ kọ́, ńgbà tọkọ fún sàdáàkì ló wá tún wá ran ọkọ lọ́wọ́ pẹ̀lú owó sàdáàkì tó fọ́kọ yẹn, ìpè tọ́ mo rí i pé ó kù díẹ̀ káàtó, owó sàdáàkì tẹ́ fún mi yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àṣírò oúnjẹ jẹ, ẹgbà ilé yẹ, ẹ fi ṣojúṣe yìí káfíńrà ń jẹ lé. Fakuluhu ani an mariya, kò sí tó burú bí kí a jẹ. Wa qawluhu ta'ala, ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, ọlọ́wọ́ bá Allah ní fala ta'khudhu minhu shay'a atakhudhunahu buhtanan wa ithman mubina. Gbàtẹ́ fún yẹn lówó, ẹ̀tún wa lẹ fẹ́ gbà ẹ fẹ́ ṣe ọlọ́wọ́ bá Allah ni, ẹ fẹ́ yẹ aláìmoore ni, ẹ fẹ́ jẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ́ ni, ẹ̀tọ́ obìnrin ni ẹ gbọ́dọ̀ dá sí, kò kàn yín bẹ́ẹ̀. So ibi báyìí ni a ti dá ìdánilẹ́kọ̀ọ́ wa tòní láti dá dúró. A wá tẹ̀síwájú bí idhnil hayyil qayyum níbi ìdánilẹ́kọ̀ọ́ tí ń bọ̀. Àwa tá a wí, ọlọ́njọ́ wúlò fún wa, tẹ̀yìn tẹ́ ẹ gbọ́, ká lékún lẹ́sìn, ká lékún ní ìmánì bí idhnil hayyil qayyum. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
يا راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.